TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Kókókó onílé tàlejò yìí ajúbà ká tó wọlé, nítorí ewúrẹ́ tó wọlé tí òjúbà ó dẹran àmúso, àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí yẹn òjúbà yẹn náà dẹran àmúpa léyà. Àwa náà júbà Ọlọ́run, ajúbà èèyàn lónìí, ajúbà pẹ́tẹ́wọ́, ajúbà pẹ́tẹ́sẹ̀ tí ò gbọ́dọ̀ wóran. Ọlọ́run náà làákí, Ọlọ́run náà láyìn, ọba tó ní mí inú ènìyàn, ọba tó lè pa tó lè jí, ọba tó ní lílọ, ọba tó ní bíbọ̀. Èmi á máa sọ pé ọlọ báyìí náà ló ní lílọ, ẹran báyìí náà ló ní bíbọ̀, àtọlọ àtẹran àtàbọ̀ àti nílọ, Ọlọ́run náà ló ní gbogbo wọn lọ́wọ́. Ọlọ́run tó ní gbogbo ẹ̀ lọ́wọ́ náà la fi lé lọ́wọ́ lánàá, tá a sọ wípé pẹ̀lú orí ọ̀fẹ́ rẹ̀ àtàtìlẹ́yìn rẹ̀ á pàdé lóòrọ̀ òní yìí. Ó náà la fi ń ríra wa, tá a fi ń wora wa kedekede ní àárọ̀ òní yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, gbogbo yín pátápátá la kí wípé ẹ mà jíire ṣẹ́ jíire bí. Ó dá mi lójú wípé ẹ wà dáradára, bẹ́mi náà ṣe wà dáradára, táwa náà wà dáradára níbí báyìí náà lẹ́yìn náà wà dáradára. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyèlẹ́kàn ló kọ bàbá tó bí lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ará kíni mímọ̀ jó méjọ mẹ́rú nísìnyí, ẹ̀kọ́ kì í sì nìyàn. Eléyìí náà la fi ń kí wa káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti wà lójú òpó Facebook tẹ́ ń wò wá ketekete, ẹ máa bá wa pín lógúnlógún, ẹ bá wa pín lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ mọ̀ yí pé ẹ̀yin gangan òun laṣọ tí ń bẹ lọ́rùn wa tí ò jẹ́ káṣírí ìwọ tú, àṣírí gbogbo wa ò sì ní tú láṣẹ Elédùmarè. Ẹ̀bẹ̀ bá wà wà lágboolé Facebook yẹn, a tún wà ní agboolé YouTube bákan náà, Bàbá Gbàgede Ìmọ̀ TV òun ni agboolé YouTube tower. Ní ti agboolé Instagram tower, Gbàgede Ìmọ̀_22 òun níbi táwọn ẹ tí mo bá ṣe máa ń ṣe láàárọ̀ lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Àwọn òròyìn tó súyọ ní inú ìwé ìròyìn àti ní agboteré ìdárayá òun la máa ń mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Èmi náà kọ́ ni mo máa ń dá ṣe, àjọ máa ń ṣe ní pẹ̀lú Fẹ́lẹ́ Sport òǹbó ní gbogbo nǹkan.
Ẹ wo, ẹ jẹ́ ká máa kíra wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá mọ̀, lórílẹ̀-èdè Nàìjíríà lénìí ni wọ́n ń ṣe àyájọ́ ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ fún àwọn olùkọ́, tíṣà. Èyí ló fà á tí ẹ fi rán àwọn akẹ́kọ̀ọ́ ní ilé tí wọ́n fi lọ sí iléèwé kó wá wá wọn. Torí náà la fi rọ àwọn tíṣà wípé ọwọ́ tó bá ṣẹ́gun sí dandan ló gbọ́dọ̀ jẹ́ nínú ọbẹ̀ náà. Ẹ̀ láṣẹ ọba mi aláwùrábí, ẹ̀ ní ṣe àṣetì, ẹ̀ ní ṣàṣedànù lórí iṣẹ́ tẹ̀ yàn láàyò yìí. Ẹ wo, ẹ jẹ́ ká máa fi yẹn kí yín káàbọ̀ dáadáa sórí ètò tá a pè ní Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ wá bí ẹni mowó wípé lórí ètò yìí láti máa ń láǹfààní láti máa fún yín láwọn ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ inú ìwé ìròyìn ilẹ̀ wa jáde, tó fi mọ́ lágbo ti ìròyìn eré ìdárayá. Tàná òníjọ tèmi ò tèmi òníjọ tàná. Èmi ní tí yín tòótọ́, torí àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi Samuel Owóyẹmí lórúkọ tèmi, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé làwọn èèyàn ń pè mí. Èyí tẹ́ni yín bá wà fẹ́ pè mí, màá dá yín lò, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjú, ẹ jẹ́ ká wọnú agbami ètò yẹn lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ̀ pé àti ọ̀dọ̀ tèmi láti bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwọn ìròyìn yẹn tó ti jẹyọ lágbo ti ìròyìn eré ìdárayá láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé láti orílẹ̀-èdè Nàìjíríà, nínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, wípé ikọ̀ agbábọ́ọ̀lù kan wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti lọ rí ọwọ́ tó agbábọ́ọ̀lù yẹn aṣọ́lé láti orílẹ̀-èdè Ghana. Wọ́n ti rà á sínú ikọ̀ wọn kó wá máa ṣojú wọn lórílẹ̀-èdè Nàìjíríà ń bí. Tani Ọ̀rọ̀ yìí ṣẹ́ mọ́ lórí, màá sọ di mímọ̀ fún yín láàárọ̀ òní. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ basketball ti orílẹ̀-èdè Nàìjíríà, D Tigers, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti jáwé olúborí lánàá nígbà tí wọ́n na orílẹ̀-èdè kan níbi ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè China. Báwo ni wọ́n ṣe ṣe tí wọ́n fi jáwé olúborí? Màá jẹ́ kẹ́ gbọ́ láàárọ̀ òní. Ní ìpalẹ̀mọ́ sí ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ torílẹ̀-èdè Nàìjíríà láàrin Saudi Arabia àti orílẹ̀-èdè Nàìjíríà àti Mozambique àti orílẹ̀-èdè Nàìjíríà, ìjẹ́jẹ́ mọ̀ pé agbábọ́ọ̀lù kan ló ti fà sẹ́yìn látàrí pé ó ti ní ìfarapa báyìí? Èyí ló túmọ̀ sí pé kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì. Ta ni agbábọ́ọ̀lù tí mò ń sọ yìí? Láàárọ̀ òní lẹ máa láǹfààní láti gbọ́. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan náà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Brighton ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí wípé tó bá di oṣù kínní ọdún tó ń bọ̀, ó ṣeéṣe káwọn gbé agbábọ́ọ̀lù yìí torí àwọn nífẹ̀ẹ́ rẹ̀ ó pọ̀ jù. Bákan náà, orílẹ̀-èdè Morocco, Portugal, Spain ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n yóò máa parapọ̀ fìmọ̀ ṣọ̀kan láti máa gba àlejò ìdíje àgbáyé, ìyẹn FIFA World Cup ti ọdún 2030. Àwọn wo ló sọ̀rọ̀ yìí? Báwo ni wọ́n ṣe mú wọn? Ẹ wò, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ láàárọ̀ òní. Guardiola ó mà ti pa àkọsílẹ̀ tí Sir Alex Ferguson tó ní lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti parẹ́ o látàrí bí wọ́n ṣe jáwé olúborí lánàá. Ìfẹsẹ̀wọnsẹ̀ mélòó ló ti jáwé olúborí àti pé báwo ló ṣe pa àkọsílẹ̀ Sir Alex Ferguson rẹ̀? Ẹ máa gbọ́ láàárọ̀ òní. Messi, àìsí Messi ńlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Inter Miami, ó mà ti ń kó nǹkan bá àwọn ikọ̀ agbábọ́ọ̀lù yìí látàrí bí wọ́n ti ṣe pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kẹrin láìsí Messi ńlé lánàá. Eléyìí ló jẹ́ káwọn èèyàn máa sọ di mímọ̀ wípé ah, no Messi, no Inter Milan, no Inter Miami jàre ní ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Láti bẹ̀, jẹ́jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù kan, ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù láti inú ikọ̀ Barcelona, ìyẹn Lamine Yamal, ó fi ìtàn balẹ̀ lánàá nígbà tó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Porto. Báwo ló ṣe fi ìtàn yẹn balẹ̀ àti wípé nǹkan kan wá ṣẹlẹ̀ láàrin ibi tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ti ń lọ lọ́wọ́, kò tètè bá wọn parí, kò parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Kí ló wá ṣe? Akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ó máa ti jáde, ó ti sọ̀rọ̀ wípé nǹkan tó ṣe agbábọ́ọ̀lù yìí rèé tí ó fi ṣe bẹ́ẹ̀ tó fi di àwátì láì parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ wo gbogbo àwọn nǹkan wọ̀nyí láǹfààní láti máa mú wá sí etí ìgbọ̀nyín lágbo ti ìròyìn eré ìdárayá láàárọ̀ òní. Ẹ̀yẹ́ mọ́ Arsenal, báwo lẹ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ òpin ọ̀sẹ̀ yìí sí? Mikel Arteta ó mà ti ń kárí bọnú láìsí Bukayo Saka ńlé torí ìfarapa tó ní. Báwo lẹ ṣe fẹ́ gbégbà lẹ́nìí? Ẹ máa gbọ́ bí wọ́n ṣe fẹ́ gbégbà láàárọ̀ òní. Ẹ wo oníyan ṣe wọn lọ́kà ṣeun. Ẹ jẹ́ kí n fi gígùn lápá bí tá a bá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́, màá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ fún yín láàárọ̀ òní.
Ẹ̀yin ọmọ Arsenal tí wọ́n sọ, ẹ ká sọ pé àwa ọmọ Arsenal,
Wọ́n náà wà ń bẹ̀.
Bí kò bá séyàn kan lé, ẹ dákun torí Ọlọ́run, èmi náà wà nílé. Mo lè gbá bọ́ọ̀lù.
O lè gbá bọ́ọ̀lù.
Mo lè gbá bọ́ọ̀lù.
Ṣé ẹ gbọ́?
Eléyìí náà la fi kúrò lágbàmì táwọn máa wọnú àwọn òròyìn eléyìí tó jáde lójúmọ́ ọlẹ́ wa tòní nínú àwọn ìwé ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì láàárọ̀ níyì eléyìí tá a ti mú wa. Ẹ mọ̀ ńlẹ́ o, ẹ ṣáà wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan, ẹ tún wá máa gbọ́ tuntun o, ẹ̀yin ará àdúgbò, lórí àwọn gbogbo àwọn òròyìn tá a tún ti gbé dé láàárọ̀ òní yìí. Lára àwọn alábàáṣiṣẹ́pọ̀ ọ̀gágun tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Buratai, lára àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ òun ni wọ́n ti wọ́ lọ síwájú ilé ẹjọ́ àwọn ọmọ ogun báyìí o, látàrí wípé ó kó owó tó tó 430, ó kó mi ó kó jẹ ìpè kóhun náà kó wá rojọ́ ẹnu ẹ̀. Owó àwọn tó ní ó kó jẹ yìí kì í ṣe ní náírà o, tó o tún jẹ́ lórí dọ́là báyìí. Àṣẹ wípé àwọn amòòkùnṣèkà àṣẹ bíi olè gbéwìrì, àwọn náà wà nínú àwọn tó jẹ́ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà mọ́ lọ́lọ́kọ̀ ọjọ́ pé èjèèjì ni wọ́n sọ pé wọ́n mọ̀mọ́ yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan bíi gbígbà téèyàn bá máa yọ ọmọ ọ̀wọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ní Ojú má rí bí gbogbo ara báyìí òun lóògùn ẹ o. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó FRSC wọ́n ti náà wọ́n máa jápa o, àwọn máa sá lọ o. Ní kí ni nǹkan tó fà á tán náà wọ́n máa sá lọ? Látàrí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Èkó ní ọjọ́ Ìṣẹ́gun tí ó ní í ṣe pẹ̀lú àwọn LASTMA ni wọ́n sọ wípé àwọn ọmọ gànfẹ́ wọ́n ń ya lu ọ́fíìsì wọn eléyìí tó wà níbẹ̀ wípé ó ní báyìí o, kójú má rí bí báyìí gbogbo ara lògùn èèyàn kan ò wá lè mọ jẹ ọsàn kíkan kéèyàn ó mọ wá kan àwa àwọn kúrò ní ọ́fíìsì yìí o. Nínú ìwé ìròyìn Punch láti rí yẹn láàárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ kí n tún fò fẹ́rẹ̀ o wọnú ìròyìn yìí bí kélédùmarè ó ṣàánú wa. Onímọ́tò wọ́n ti kọ́ ní ẹ̀ wípé kó ní mọ́tò rọra sáré, àmọ́ àwọn eléyìí wọn ò gbọ́ o. Ìṣẹ̀lẹ̀ lè ló bani nínú jẹ́ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn níbi ìjàmbá ọkọ̀ kan eléyìí tó wáyé, àwọn mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti farapa yánnayànna o. Àwọn ẹ̀ṣọ́ aláàbòjú pópó wọn ní eléyìí ló ṣẹlẹ̀ látàrí eré àsápajúdé òun ló fà á. Àṣé lóòótọ́ ni wípé a ò kì í lọ́mọ burúkú fẹ́kùn pajẹ, àmọ́ báyìí o, wọ́n ti fẹ́ fa ọmọ burúkú mẹ́ni pé ti fà á fẹ́kùn pajẹ o. Ẹ wá wo arábìnrin kan ní ìpínlẹ̀ Ondo tó ti wọ́ ìjọba ìpínlẹ̀ Ondo tó ti wọ́ wọn lọ ilé ẹjọ́ o. Arábìnrin yìí ni wọ́n tún pè ní opó látàrí ọmọ rẹ̀ ọkùnrin tí ó dàwátì níbi ọgbà àtúnṣe àwọn ọmọdé ní ìpínlẹ̀ Ondo. Nígbà tó rí pé ọmọ òun dàwátì, ó bá wọ́ ìjọba ìpínlẹ̀ Ondo, ó ti wọ́ wọn lọ sílé ẹjọ́ báyìí o. Eléyìí tó ṣẹlẹ̀ láàrin ìyá àti ọmọ ọ̀tọ̀ níbi ọ̀rọ̀ gbégbà o ní ìpínlẹ̀ Ògùn. Inú bíbí mi ò fi iṣẹ́ mi rán ẹ̀ẹ́dọ̀ fòfò ìbẹ́ lọ́wọ́ ẹ̀ adífá fún kinní kan kinní kan. Ẹ jẹ́ ń gbé gba bí báyìí. Ẹ wá wojú eléyìí o, ọmọkùnrin kan rèé o tó ti gé ìyá rẹ̀ lọ́wọ́, ó ti gé ọwọ́ ìyá rẹ̀ lọ́wọ́ dànù báyìí o ní ìpínlẹ̀ Ògùn. Ìpínlẹ̀ Ògùn òun ni eléyìí ti ṣẹlẹ̀ o, ní ọmọkùnrin kan ló gé ìyá rẹ̀ lọ́wọ́ pẹ̀lú àdá, òun náà ló fi gé ìyá rẹ̀ lọ́wọ́ o. Ẹ̀bí a ṣe ń sàmì sí ayẹyẹ ọdún àwọn olùkọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìròyìn eléyìí ó bani nínú jẹ́ púpọ̀ púpọ̀ o. Àṣé pé ọ̀bẹ padà tí wá gé èkú díẹ̀ báyìí o, tó yẹ yín sá, ọ̀bẹ ó gé èkú díẹ̀. Ìkan nínú àwọn olùkọ́ iléèwé kan ní ìpínlẹ̀ Èkó, nígbà tí wọ́n ṣe tán, òun ló ṣèèṣì fi ọkọ̀ ló fi gbá ìkan nínú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Òun ni ìròyìn lè ló ti ṣẹ̀ jáde láàárọ̀ níyè. Àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì òun náà la máa tẹnubọ̀, tẹ́yìn náà máa tètí bọ̀. Gbogbo ẹ̀yin aráalé, ẹ má kúrò ńbẹ̀. Tá a bá lọ tá a padà dé, a máa máa mú àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì tá a máa máa tẹnubọ̀. Ẹ já dókè lọ́hùn, tá a bá padà dé, ẹ máa gbádùn ìròyìn eré ìdárayá tí Fẹ́lẹ́ Sport yóò máa gbé yín débẹ̀. Lẹ́yìn ìgbà náà lèmi náà wá padà wá. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Iṣẹ́ ti ṣeré ìdárayá láàárọ̀ òní, ẹ̀ nígbà pẹ́nátì wọ tróyìn o, wọn ní wo ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ ayé yín tí wọ́n bá lọ wò ó fún àǹfààní tiyín àti tèmi ló máa jẹ́. Ẹ wò, ẹ káàbọ̀ sórí ètò látòrí pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tí màá ti máa gbé yín tìrabàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mànàmà kétí yín má bàa dí sí àwọn ìròyìn tí wọ́n ti wá wá sóde lágbo ti ẹ̀ka ti ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé oríṣiríṣi ìròyìn ló ti jẹyọ láàrin àná mọ́júmọ́ ìní o tí a gbọ́dọ̀ mú wá sí etí ìgbọ́yín. Iṣẹ́ kílágbà ìgbádùn tiyín òun ló jẹ àwa lógún. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ.
Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport ni gbogbo èèyàn ń pè mí. Èyí tẹ́ni yín bá ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Láàárọ̀ òní ẹ ti mọ ìṣe wa lórí ètò látòrí pápá BGI TV ilé láti máa ń kẹ̀ṣọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá tá a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti inú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ agbábọ́ọ̀lù tó ti fi ìgbà kan rí gba ife ẹ̀yẹ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Enyimba FC, ni wọ́n ti sọ di mímọ̀ báyìí wípé àwọn ti tẹ ọkọ̀ létí, àwọn sì ti lọ sí orílẹ̀-èdè Ghana, wọ́n sì ti lọ gbé agbábọ́ọ̀lù kan, aṣọ́lé ní goalkeeper, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Frank Boateng, òun lorúkọ rẹ̀, láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Kòtókù ni wọ́n ti ra agbábọ́ọ̀lù yìí. Ẹni ọdún 29 ní orúkọ agbábọ́ọ̀lù yìí tí wọ́n gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba. Wọ́n sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí ni yóò máa ṣe bẹ́ẹ̀ máa figagbága pẹ̀lú àwọn aṣọ́lé méjì tí wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́runlékè Òjó àti Dúdú Bàṣà, ni wọn yóò jọ máa figagbága láti mọ ẹni tí ipò àkọ́kọ́ máa jáwé máa já mọ́ lọ́wọ́ tàbá sọ̀rọ̀ nípa aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba. Ẹ má gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba yìí ni wọn yóò máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n alákọ̀ọ́kọ́ nínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Gombe United ní ọjọ́ Àìkú Sunday tí a wà yìí gangan náà ni. Agbábọ́ọ̀lù tí wọ́n wá rà yìí, òun náà wọ́n ti pè é sínú ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ ti orílẹ̀-èdè Ghana. Bákan náà ó ti kópa fún oríṣiríṣi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ní orílẹ̀-èdè Ghana tó ti ṣẹ̀ wá. Ẹ jẹ́ ká wò ó bóyá ìgbà rẹ̀ àti àsìkò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba yóò so èso rere. Láti bẹ̀, ẹ jẹ́ ká gbìyànjú ká lọ sí ilẹ̀ òkèèrè pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà ní o. Ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn D Tigers, ni wọ́n ti fakọyọ o nígbà tí wọ́n na orílẹ̀-èdè USA pẹ̀lú 75-70. Òun ni àmì ayò tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bá dé ní ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ níbi ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí ó lọ lórílẹ̀‐èdè China. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ikọ̀ àgbà ọ̀jẹ̀ tí orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, ẹ ṣàmọ̀ wípé wọn kò láǹfààní láti lọ kópa fún orílẹ̀‐èdè Nàìjíríà ní ibi ìdíje Olympics Game èyí tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀ ní ìlú Paris lórílẹ̀‐èdè France. Eléyìí nígbà tí wọ́n sì wá rí pé ó ti bọ́ mọ́ àwọn lọ́wọ́, àwọn jálè jókòó tẹ́tẹ́rẹ́ kí àwọn káwọ́ gbéra káwọn má rí nǹkan ṣe ni wọ́n fi fi ìwé pè wọ́n wípé kí wọ́n máa bọ̀ lórílẹ̀‐èdè China láti wá kópa níbi ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ìgbà kejì rèé tí ikọ̀ agbábọ́ọ̀lù ọkùnrin ti orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn D Tigers, ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ máa perégedé sí ìpele tó kàn níbi ìdíje èyí tó ń lọ lọ́wọ́. Bákan náà ìgbà kejì rèé tí wọ́n máa fi ẹ̀yìn orílẹ̀-èdè USA lélẹ̀ nígbà tí wọ́n kọ́kọ́ kojú ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí ó yọrí sí àmì ayò 95-90 ní ìfẹsẹ̀wọn ẹni ẹsẹ̀ yẹn yọrí sí nígbà tí wọ́n kọ́ kojú orílẹ̀-èdè USA. Ní báyìí, ẹni tí wọ́n ń ṣe ààrẹ tó ń rí sí bọ́ọ̀lù aláfọwọ́sọ sínú àpẹẹrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn tí wá sọ di mímọ̀, ẹni torúkọ rẹ̀ jẹ́ Babs Ogunadé, ó sọ di mímọ̀ pé ẹ wò ó, eléyìí ló fi hàn pé a ti wà lójú ọpọ́n, a sì wà ní ọ̀nà tó dára bá tilẹ̀ lọ sí ibi ìdíje Olympics lọ́dún tó ń bọ̀, ṣùgbọ́n eléyìí ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń mú wa gbáradì fún gbogbo àwọn ìdíje àbí ìfigagbága kan tí a máa láǹfààní láti kópa nínú ọdún yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ fún ti ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, ìyẹn D Tigers torílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa kí wọn, wọ́n jáwé olúborí, wọn mórílẹ̀ wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Láti bẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa táwọn orílẹ̀-èdè Nàìjíríà. Ọláìná ní kòpẹ́kòpẹ́ yìí la kéde rẹ̀ wípé òun ló gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Ṣùgbọ́n ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yìí wọ́n ti wá sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí àwọn ò ní lè yọ̀ǹda rẹ̀ látàrí pé ó ti ní ìfarapa. Eléyìí ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles máa kéde rẹ̀ wípé Ọláìná, ẹni tí àwọn ti mórúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ pé wọ́n máa gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè Saudi Arabia àti orílẹ̀-èdè Mozambique ní ilẹ̀ adúláwọ̀. Ní báyìí.
Kò ní láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa. Eléyìí ló jẹ́ kí wọ́n máa sọ di mímọ̀ wípé Ọlá Àìná, kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n yẹ̀ báyìí náà, kí wọ́n fún láǹfààní láti sinmi dáadáa, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yìí Nottingham Forest ti ṣe fi léde fún wa. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ lórí agbábọ́ọ̀lù náà wípé ẹ wò ó, àtìgbà tó ti dẹ́sẹ̀ wọnú ikọ̀ agbábọ́ọ̀lù yìí ló ti ń ṣe dáadáa fún wọn. Láti bẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀dọ̀ agbábọ́ọ̀lù míì tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ta ni mò ń pè rí ẹ̀? Wilfred Ndidi ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan Brighton ni wọ́n ti ń sọ wípé ẹ wò ó, agbábọ́ọ̀lù yìí ó wù wá, a nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀, ìṣọwọ́ tó fi ń gbá bọ́ọ̀lù yìí ó bá ti wa lọ, ó sì tẹ́ wa lọ́rùn. Tó bá di oṣù kínní nínú ọdún tó bọ̀, a máa gbìyànjú, a máa sa gbogbo ipá wa láti lọ gbé agbábọ́ọ̀lù yìí wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton torí pé àwọn nífẹ̀ẹ́ rẹ̀. Bákan náà, ẹ má jẹ́ kí dá yín lágọ̀rọ̀rọ̀ torí pé agbábọ́ọ̀lù yìí, ẹ mọ̀ wípé ó ti lọ sí relegation pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Leicester City, ṣùgbọ́n kò tẹsẹ̀ dúró, ó ṣáà ti ń gbìyànjú wípé ó ń padà sínú ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL ní gbogbo ọ̀nà. Lọ́wọ́ yìí ó ti ń kópa pàtàkì fún wọn. Èyí ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Brighton máa sọ wípé ẹ jẹ́ ká gbé agbábọ́ọ̀lù yìí tí àwọn aráabí tó ń ṣojú wọn tí wọ́n bá mọ ìwúlò rẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀yẹn nípa ti Wilfred Ndidi, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. FIFA wọ́n tún gbé nǹkan míì jáde o níbi ìpàdé wọn èyí tí wọ́n ṣe lánàá. Ẹ wò ó, nípalẹ̀mọ́ ìdíje ife ẹ̀yẹ ọdún 2030 èyí tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀, tí wọ́n fẹ́ kó lámìlaka nínú ìwé ìtàn. Wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n fikùnlukùn, wọ́n foríkorí nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n yóò máa parapọ̀ máa gba àlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé 2030 FIFA World Cup Tournament. Wọ́n ní orílẹ̀-èdè Morocco, Portugal àti Spain, wọ́n mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan ní wọ́n mú ní ilẹ̀ adúláwọ̀, wọ́n tún mú àwọn tó kù náà ní àwọn apá abòmíràn lórílẹ̀-èdè àgbáyé. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ojú òpó ayélujára wọn lánàá ní pé ìgbésẹ̀ yìí àti pé ìpinnu yìí ló wá láti ibi tí àwọn ti ṣe ìgbìmọ̀ ìpàdé ìgbìmọ̀ ti àjọ FIFA làwọn fi sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí àbí ìdíje yìí tí yóò máa wáyé lọ́dún 2030, ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ohun àrà ọ̀tun torí pé wọ́n ti wò pé ọjọ́ yìí gangan wọ́n fẹ́ ṣe ayẹyẹ kan tí wọ́n fẹ́ fi sàmì sí ìgbà tí wọ́n ti ń bá ìdíje náà bọ̀ láti ìgbà ìwáṣẹ̀. Eléyìí ni wọ́n jẹ́ kó sọ di mímọ̀ wípé ẹ wò ó, orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n yóò máa parapọ̀ láti máa gba àlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA World Cup ti ọdún 2030. Bọ́rọ̀ náà bá ṣe ń lọ, a máa jẹ́ kí ẹ gbọ́ látòrí pápá BGI TV lóní wẹ́rẹ́wẹ́rẹ́ lóní wàrà ṣíṣà. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé ìdíje UEFA Champions League ó wáyé lánàá, ṣùgbọ́n ẹnìkan fi ìtàn balẹ̀. Ta ni mò ń perí ẹ̀? Pep Guardiola ni o, akọ́nimọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Pep Guardiola ni ó ti ṣe bẹ́ẹ̀ ní ìtàn ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 193 ni ó ti jáwé olúborí. 103 matches òun ló ti jáwé olúborí. Eléyìí ló fi wá pa ìtàn ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Sir Alex Ferguson, ni ó ti pa ìtàn rẹ̀ báyìí. Wọ́n sọ di mímọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lánàá wípé bó ṣe jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná, níbi tí ikọ̀ rẹ̀ ti fi ẹgbàá na ikọ̀ agbábọ́ọ̀lù RB Leipzig pẹ̀lú àmì ayò 3-1, ló jẹ́ kí wọ́n fi ìtàn ìbalẹ̀ dandan pé eléyìí ó ti ṣe ju bí a ṣe lérò lọ. Ó ti wá ṣe bẹ́ẹ̀, ó ti pa ìtàn Sir Alex Ferguson rẹ́. Ẹni tí ó wá kù tí ó fẹ́ pa ìtàn rẹ̀ rẹ́ báyìí, òun ni Carlo Ancelotti, ẹni tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́wọ́lọ́wọ́ báyìí tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn. Òun nìkan ló sì ń léwájú o pẹ̀lú 108 games tó ti jáwé olúborí. Ó ṣeéṣe kí wọ́n má bá o ní àìjẹ́ wípé àfi tó bá sọ pé òun ò ṣe mọ́, òun ò ṣiṣẹ́ akọ́nimọ̀ọ́gbá mọ́ ló ṣeéṣe kí wọ́n bá, ṣùgbọ́n lásìkò yìí tó sì ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, á sì máa jáwé olúborí lọ ni. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Bákan náà, Pep Guardiola náà ó ti ṣe bẹ́ẹ̀, ó fi tàn míì balẹ̀ wípé òun náà ó ti gba ìdíje UEFA Champions League fún ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Wà ní ipò kejì lẹ́yìn Carlo Ancelotti, ẹni tó ti gba mẹ́rin. Ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní tí ìdíje kan tó lọ lórílẹ̀‐èdè Florida, ibi tí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, wọ́n máa fìdí rẹmi lánàá pẹ̀lú àmì ayò 4-1 ni wọ́n fi jẹgba lọ́wọ́ ikọ̀ kan tí wọ́n pe orúkọ wọn ní Soldier FC. Níbẹ̀ ni wọ́n ti láǹfààní láti ṣe àmúlò agbábọ́ọ̀lù wọn ògbóǹtarìgì, ìyẹn Lionel Messi. Ó wá jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin báyìí tí Lionel Messi tó ti pàdánù látàrí ìfarapa tó ní. Eléyìí ló jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Martino Arteta, tó fi ń sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé ẹ wò ó, ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹ má mikàn, ẹ má fòyà, a lè ṣe é láìsí Messi nílé, nítorí pé ìfarapa tó ní yìí ó jẹ́ ohun tó bà wá nínú jẹ́, kọ́ wa lóminú. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe sí ọgbọ́n òun la fẹ́ dá sí? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Àwa tá a ṣe bẹ́ẹ̀ tá a fi dìrẹ́ mi lé ní àgbéra padà sókè lọ́la láìsí Messi fún wa. Eléyìí ni ó jẹ́ kí wọ́n máa sọ fáwọn èèyàn wípé kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń rò ó, láìsí Messi àwa a sì ṣe bẹ́ẹ̀, a sì lè jáwé olúborí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé lórí ọ̀rọ̀ wípé èèyàn kan fi tàn balẹ̀, kò fi tàn balẹ̀, ẹnìkan náà tó jẹ́ ọmọdé, ọ̀dọ́mọdé ọkùnrin agbábọ́ọ̀lù, òun náà fi tàn balẹ̀ lánàá. Ìyẹn tá a bá ń pe tá a bá ń tá à ń sọ̀rọ̀ rẹ̀, òun ló jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ àgbà ọ̀jẹ̀ ikọ̀ Barcelona, Lamine Yamal. Òun lórúkọ agbábọ́ọ̀lù yìí. Òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé lẹ́ni ọdún 16, ó ti wá fi ìtàn balẹ̀ nínú ìdíje UEFA Champions League, wípé òun ni ọ̀dọ́mọdé tó máa kọ́kọ́ ṣerú nǹkan èyí tí ó ṣe lánàá. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni ó jẹ́ nígbà tí ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, Xavi Hernandez, tó tètè pààrọ̀ rẹ̀ níbi tí wọ́n ti wọ abala kejì. Ṣùgbọ́n wọ́n gbà tó máa bí léèrè pé kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí eléyìí fi jẹ́ àjèjì sí àwọn èèyàn, wọ́n ní ó rẹ̀ agbábọ́ọ̀lù yìí ni ìgbẹ́ngbọ̀n lórí pápá, wọn dẹ̀ rí ọgbọ́n kan dá sí lọ́ fi tètè yọ pé ó yá, tètè lọ ṣu kí sódà tí àbí tètè lọ ṣu kó má bàa yí mú ẹ lọ́wọ́ lórí pápá. Eléyìí ló fà á tí wọ́n ti fi tètè yọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Porto lánàá. Ó yá, báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé lánàá nínú ìdíje UEFA Champions League? Ẹ yẹ ká mẹ́nubà ká máa fi ṣe lọ láàárọ̀ òní. Òun náà lẹ ti ń rí lójú amóhùnmáwòrán yín yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lánàá. Ẹ jẹ́ kí n máa sọ fún yín, Antwerp ni wọ́n gbélé fọrùn rọ́ nígbà tí Shakhtar Donetsk náà wọ́n pẹ̀lú àmì ayò 3-2. Atletico Madrid wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-2 ni wọ́n fi na Feyenoord. Celtic wọ́n gbélé náà fọ̀rọ̀ nígbà tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Lazio wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Àti ikọ̀ agbábọ́ọ̀lù kan Young Boys àti ẹni tí wọ́n kojú, wọ́n gbá àmì ayò 2-2 ni wọ́n fi parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Borussia Dortmund àti ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan tí Samuel Chukwueze wọ́n tẹ̀yọ́ ní abala kejì, ṣùgbọ́n ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó tóra wọn, àmì 0-0 ni wọ́n jọ fi parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Manchester City wọ́n lọ ṣe bẹ́ẹ̀, wọ́n dábí ẹdun rọ̀ bí òwe kúrò ní ilé wọn nígbà tí wọ́n lọ kí RB Leipzig nílé. Ẹ wò, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó kọ́kọ́ dàbí pé ó fẹ́ yíwọ́ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ́wọ́ nígbà tí wọ́n kọ́kọ́ gbá góòlù kan wọlé tí àwọn yẹn náà dá padà. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa wòye pé à ṣé báyìí ni wọ́n ṣe fẹ́ gbà lọ? Ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú ìrànlọ́wọ́ agbábọ́ọ̀lù wọn méjì ni wọ́n fi dá méjì padà, ló fi yọrí sí àmì ayò 3-1. Eléyìí ẹ̀rí pé mo ṣe hùn lórí ẹ̀, alágbára ṣubú púpọ̀ lánàá. Ọlọ́run padà gbógo fọ́lẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle láti orílẹ̀-èdè England nígbà tí wọ́n jáwé olú, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ndembele, Mbappe, Hakimi, gbogbo wọn ni wọ́n kó sórí pápá, ṣùgbọ́n ìyà ó padà jẹ wọ́n lánàá nígbà tí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle tẹ̀ wọ́n. 4-1 ni wọ́n jẹ lánàá o lórílẹ̀-èdè England. Akọ́nimọ̀ọ́gbá wọn Luis Enrique ló ti wá sọ di mímọ̀ wípé ó lo information kan tí wọ́n pè ní 4-2-4, wípé òun mọ̀ọ́mọ̀ ló ní, àti pé omi ló pọ̀ ju ọkà lọ lánàá làwọn fi jẹgba. Èyí tá a fi máa ká díẹ̀ lẹ̀ òun ní ìfẹsẹ̀wọnsẹ̀ tó gbẹ̀yìn èyí tó wáyé lánàá láàrin ikọ̀ Barcelona àti ikọ̀ Porto. Wọ́n jáwé olúborí o. Ìta bá ń sọ̀rọ̀ nípa ikọ̀ Barcelona, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Porto pẹ̀lú àmì ayò 1-0. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni a ti rí àwọn agbábọ́ọ̀lù bíi Araujo àti Lewandowski, wọ́n ní ìfarapa, ṣùgbọ́n àti mọ ibi tọ́rọ̀ dé dúró báyìí. Ẹ jẹ́ ká máa retí.
Bóyá ìfarapa náà ó máa pẹ́ àbí kò ní pẹ́. Eléyìí láfi máa ṣe lọ láàárọ̀ òní lórí ètò látòrí pápá BGI TV títí dìgbà míì tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa. Àwọn oníyanṣe wọn lọ́kà ṣe gbogbo ìtẹ̀fẹ́fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wọ òní bàjẹ́. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kí ara yín lè máa jí pépé lóòrèkóòrè. Wọn ò ní gbá pẹnátì, ẹ̀ ní gbá pẹnátì wọ́n tó yàn, wọn dẹ̀ ní wo ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ ayé yìí tí wọ́n bá lọ wò ń kọ́ fún àǹfààní yín àti tèmi ló máa jẹ́ o. Ẹ má gbàgbé wípé ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n. Iró ire kàbìtì fẹ́lẹ́ sport ni èmi ń jẹ́.
Kéré o. Kí èkúlé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀, kọ́mọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀ àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ tí yóò òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣé ẹ̀ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Ẹ káàbọ̀ láti ojú ọjà lọ́hùn. Ilé ìta lọ́kọ̀ náà mọ̀ nǹkan tí à ń tà. Àǹfààní wà fún ẹ̀yin náà láti gbé ìpolówó ọjà yín wá lọ́lọ́kan òjọ̀kan ìjèjì, kẹ́ ẹ fi dán wa wò, kẹ́ ẹ rí wípé rere báyìí ló ló wa. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Èyí tẹ́ ń wò wá kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ lójú òpó Facebook, ẹ bá wa pín in káàkiri, ẹ jẹ́ kó délé kó dóko. Ẹ jẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn eléyìí tó ti jáde lójúmọ́ lẹ́wà tòní yìí lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Ẹ já bẹ̀rẹ̀ sí ní máa mú wá fún yín. Ẹ láàárọ̀ níyìí, nínú ìwé ìròyìn tí mo kọ́kọ́ mú jáde láàárọ̀ níyìí, òun ló ti sọ wípé ìròyìn rèé tó mú jáde wípé àwọn ẹnìkan rèé ní tó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ ọ̀gágun lórílẹ̀‐èdè wa tẹ́lẹ̀, èèyàn Buratai, òun ni wọ́n ti wọ́ lọ síwájú ilé ẹjọ́ eléyìí tó ń gbọ́ ẹjọ́ àwọn ọmọ ogun ilẹ̀ wa lórí àwọn ẹ̀sùn lóríṣiríṣi, àwọn ẹ̀sùn bíi ẹ̀sùn jíjà olè, ẹ̀sùn yíyí àwọn ìwé lóríṣiríṣi àti ẹ̀sùn kíkó owó sí àpò ra rẹ̀ tí kì í ṣe tiẹ̀ àti ẹ̀sùn gbígbé àwọn nǹkan tó jẹ́ ti àwọn ọmọ ológun ilẹ̀ wa kíkó sí àkàtà tirẹ̀. Nígbà tí wọ́n ṣe ìdájọ́ yìí níbi ilé ẹjọ́ kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ tó ń gbọ́ ẹjọ́ lórí àwọn ọmọ ogun tilẹ̀ wa, ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì alága àwọn tí wọ́n ṣe àkóso gbogbo àwọn nǹkan tó jẹ́ ohun ní ti ọmọ ogun ilẹ̀ wa, èyàn Major General Umaru Muazu Muhammed, òun ni wọ́n sọ wípé ó jẹ̀bi ẹ̀sùn 14 ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ẹ̀sùn 18 eléyìí tí wọ́n fi kàn án tí wọ́n gbé síwájú rẹ̀ wípé ó ti tàpá sí òfin. Lára àwọn ẹ̀sùn tí wọ́n ní ó jẹ̀bi rẹ̀, wọ́n ní ó jalè, wípé ó yíwèé ńbẹ̀ ni ó kó gbogbo àwọn kan tí kì í ṣe tiẹ̀, ó kó sákàtà tiẹ̀ tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Kódà wọ́n ní owó tó lé ní mílíọ̀nù dọ́là 1 báyìí òun ni ó kó sí akátá rẹ̀, nítorí pé ọ̀hún owó yìí òun ló jẹ́ kí wọ́n fi ra àwọn ọkọ̀ tí ń fò lójú òfurufú tí jẹ́ ọkọ̀ ohun ìjà fún àwọn ọmọ ológun. Ó jẹ́ kí wọ́n rà á nígbà náà, wípé owó yìí òun ni ó kó sí akátá rẹ̀. Nígbà tí wọ́n tún sọ, wọ́n ní ọ̀gágun Muhammed yìí wípé ó tún jẹ̀bi ẹ̀sùn kíkó owó tó tó 230 tó kó sí àkàtà rẹ̀, eléyìí tó jẹ́ kó wà ní àpò ìṣúná àwọn ọmọ ogun ti Unity Bank, ìyẹn UBA, ní ìlú Àbújá, wípé ó tún kó yẹn náà sí, ó kó sápò ẹ̀tún níyẹn ẹ̀ṣẹ́ ní èjì o. Wọ́n tún ní lára rẹ̀ owó tó jẹ́ kó jẹ́ owó tó jẹ́ ti àwọn ọmọ ogun, ó tún kó sí àpò rẹ̀, eléyìí tó tó mílíọ̀nù 75, ó wá kó mílíọ̀nù 74, ó kó sápò tiẹ̀, ó fi mílíọ̀nù 1 ó fi sí àpò ti ìjọba, eléyìí tó jẹ́ kó wà nínú àpò ìṣúná wọn, eléyìí tí wọ́n máa máa ná, tí wọ́n máa máa lò, wípé ó kó gbogbo ẹ̀, ó kó sí àpò gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yìí. Òun làwọn ẹjọ́ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì eléyìí tí wọ́n gbé wá síwájú rẹ̀, tí wọ́n sì rí wípé ó jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Ìgbà tí wọ́n ń dá ẹjọ́ yìí, òun náà ni wọ́n gbé wá ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí nílé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ológun nílẹ̀ wa. Níbẹ̀ náà ni wọ́n ti rí Ọ̀gágun Muhammed yìí ń gẹ́gẹ́ bí ẹni tó jẹ̀bi ẹ̀sùn. Wọ́n wá sọ nínú ìròyìn pé nígbà tí Ọ̀gágun Muhammed tó ń bọ̀ nílé ẹjọ́ àwọn ọmọ ológun ilẹ̀ wa, ó jókòó sórí wíṣẹ̀ yìí, àga tí wọ́n máa fi ń ti ẹni tí ò lè nì. Ẹni tó jẹ́ ààrẹ fún ilé ẹjọ́ náà tó ń gbọ́ ẹjọ́ ọ̀hún gangan tí ó sì ṣèdájọ́ ọ̀hún, ìyẹn Ọ̀gágun Mihan, òun ló sọ wípé àwọn tí ń gbé ìgbésẹ̀ eléyìí tó yẹ, ìyún ìgbésẹ̀ ìlera, wípé káwọn yẹ̀ wò ṣé lóòótọ́ ni, ṣé ó ní nǹkan ṣe pẹ̀lú ètò ìlera rẹ̀ àbí níṣe ní ń dẹmọ kábàámọ̀ lè fọwọ́ òfin mu, wípé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ báyìí làwọn ti ń yẹ̀wò lóní fínífíní báyìí o. Ọ̀gágun Muhammed yìí, òun ni wọ́n sọ pé ó bá Buratai, ó bá a ṣiṣẹ́ pọ̀ o lásìkò ìṣèjọba Buratai yìí, tí àwọn méjèèjì tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀, kí adé ọ̀rọ̀ òun kó má padà wá lọ ń bẹ́ sórí Ọ̀gágun Buratai tó ti jẹ́ ọ̀gá àwọn ọmọ ogun ilẹ̀ wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o, ní Ọ̀gágun Muhammed yìí tí wọ́n ní ó fi wíṣì ẹ̀ wá sí ilé ẹjọ́ òun. Ẹ wò, ẹ fọkàn yín balẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ la máa ṣàyẹ̀wò rẹ̀ mọ́ tónítóní, bóyá ó ní nǹkan ṣe pẹ̀lú ìlera rẹ̀ àbí kò ní nǹkan ṣe pẹ̀lú ìlera rẹ̀. Òun jẹ́ ìròyìn tó jáde láti bẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn Punch. Kójú má rí ibi, gbogbo ara lògùn ẹ o. Bí ìyá àbèjì tó bá ti bí ìbejì, táwọn ìbejì ọ̀hún tó fi tojútojú tìmútìmú tí wọ́n fi jọra wọn, ó ṣeé ṣe o kí wọ́n máa ṣì wọ́n mú fún ara wọn. Kódà bí ìkan bá dáràn, ó ṣeé ṣe kí wọ́n lọ mú ìkejì wípé òun náà ló dáràn. Òun ló dífá fún ọ̀rọ̀ àwọn FRSC àti LASTMA tí agbègbè ìjọba ìbílẹ̀ Ìsọlọ̀. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó FRSC, wọ́n ti ké gbàǹjarì síta o. Wọ́n ti ní àwọn máa sá lọ ni o, àwọn máa kúrò níbi tí àwọn wà yìí o, látàrí ìṣẹ̀lẹ̀ ilé tó tún ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí ní agbègbè Ọkọ́ta ní ìpínlẹ̀ Èkó, ní ìjọba ìbílẹ̀ Ìsọlọ̀. Eléyìí ló ń ṣẹlẹ̀ ló tẹ̀lé nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, níbi tí àwọn ọmọ gànfẹ́ tí wọ́n fi ya lu ìjọba ìbílẹ̀ náà, níbi tí àwọn FRSC yìí tí wọ́n fi ń ṣe ọ́fíìsì wọn. Níbẹ̀ ni wọ́n ti ya lu ibẹ̀ o láti lè ṣe kíni o, láti lè jà fún àwọn tí wọ́n kọlù yìí, tí wọ́n sì gba ẹ̀mí arábìnrin aláboyún kan ní agbègbè ààfin Àgọ́ tó wà ní Ọ̀kọ́ta. Níbẹ̀ ni wọ́n ti ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan jẹ́. Kódà wọ́n bà àwọn ọkọ̀ eléyìí tó jẹ́ ti àwọn FRSC, wọ́n bà wọ́n jẹ́ o. Wọ́n sì wọnú ilé wọn, ìyún ọ́fíìsì wọn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, látàrí bí àwọn méjì bí wọ́n ṣe pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó náwó àwọn LASTMA àti ọlọ́pàá àti dírẹ́bà kan tó náwó wọn nù o, tí wọ́n lọ fi kọlu márúwá eléyìí tí ń lọ jẹ́jẹ́ rẹ̀. Ẹni tó jẹ́ ọ̀gá àwọn FRSC lágbègbè náà, Babátúndé Fánilóyè, òun ló ń sọ eléyìí ò níbi ibi tó ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ táwọn tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Oníṣẹ́ rí ní kété tí ìṣẹ̀lẹ̀ òun náà ti ṣẹlẹ̀, òun ni àwọn kan báyìí ló ti ń ṣẹlẹ̀. Kódà òun ti kọ̀wé sí àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́, òun ti kọ̀wé sí kọmíṣánná ọlọ́pàá, àti wípé gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀, wípé àwọn èèyàn máa ń ṣe ẹ̀wọ̀n mú fúnra wọn ni.
Púpọ̀ àwọn ẹlòmíì wọ́n mọ̀ yàtọ̀ láàrin LASTMA àti àwọn FRSC o lójú pópó, wípé bí nǹkan yìí bá ti ṣẹlẹ̀, wọ́n á kọ̀ déédéé máa yàbọ̀, wọ́n á máa bá wọn lọ́fíìsì tiwọn ni, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa ṣe kíni o, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìjàmbá fún àwọn ọmọ àwọn tó jẹ́ ti FRSC. Ẹni tó jẹ́ ọ̀gá àwọn LASTMA ń bẹ̀, Adébáyọ̀ Taofiki, òun ló kọ̀ ò láti bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ látàrí nǹkan tó ṣẹlẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Àwọn akọ̀ròyìn náà tún gbìyànjú láti lọ bá alága ìjọba ìbílẹ̀ náà, láti lọ bá a sọ̀rọ̀, èèyàn Báyọ̀ Ọláṣojú, nígbà tí ó ń ṣàbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ òun náà ti ṣẹlẹ̀. Báyọ̀ Ọláṣojú òun náà ló sọ wípé ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó bọ̀ òun nínú jẹ́ gidigidi gan-an, kódà kò dùn mọ́ òun nu kọ́ bàbá yìí. Ẹ wo gbogbo ẹ̀, àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó FRSC ó ti ń sọ báyìí pé bí LASTMA bá lè fi bílẹ̀, àwọn fi bílẹ̀ o, ẹ lè wá máa mú àwa débi pé ẹ mú LASTMA kójú má ríbi gbogbo ara báyìí. Òun náà ni oògùn òun lọ̀rọ̀ tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó FRSC tí wọ́n ń gbé jáde láàárọ̀ ní. Kó tó di pé mo kúrò lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó FRSC yìí, ẹ jẹ́ mú ròyìn eléyìí. Bọ́ bá ń sọ wípé bẹ́ẹ̀ bá ń wakọ̀, ẹ má mutí. Bọ́ bá ń sọ wípé bẹ́ẹ̀ bá mutí, ẹ má wakọ̀. Kódà bóun bá ń kùn yín, ẹ má wakọ̀, ẹ má sáré. Kì í mọ̀ ń ṣe nítorí tiwọn, nítorí ara wa ni o. Ìṣẹ̀lẹ̀ yìí ló bani nínú jẹ́ púpọ̀ o, wípé ó kéré tán àwọn mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti farapa yánnayànna látàrí eré àsápajúdé eléyìí tí ó ṣẹlẹ̀ láà tó fi mú ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ láàrin ọkọ̀ elérò kan àti ọkọ̀ àjàgbéjò kan ní òpópónà márosẹ̀ Abẹ́òkúta sí Ṣàgámù ní agbègbè kan tí wọ́n pè ní Adédèrò ní ọjọ́rú Wednesday àná yìí. Òun ní ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀ o. Wọ́n ní ọkọ̀ akérò yìí eléyìí tí tó jẹ́ Toyota Coaster bus yìí ní ń lọ jẹ́jẹ́ rẹ̀ nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n ń bẹ àwọn tó ìṣẹ̀lẹ̀ òun náà tó ṣojú rẹ̀ tí wọ́n ń bi léèrè, arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ awakọ̀, òun náà ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tó ń sọ fún wọn wípé ṣẹ́ẹ̀rẹ̀ ohun tó ṣẹlẹ̀ yìí gangan, òun wà lẹ́yìn ọkọ̀ àjàgbéjò yìí, àmọ́ bóun ṣe rí wájú wípé tí ń yí ọwọ́ sọ̀tún, tí ń yíwọ́ sọ̀sìn, òun wò pé ó mà ṣe ó mà dàbẹ́ ni pé arákùnrin tí ń wọkọ̀ yìí bóyá ó sùn ni o àbí bóyá ó sáré àsájò. Òun ní lójijì òun kọ̀rin ni wípé ọkọ̀ náà kọ̀ fò gànà ni, ó bá lọ sí apá kejì o, ló bá lọ kọlu ọkọ̀ elérò eléyìí tí ń bọ̀ jẹ́jẹ́ rẹ̀ wá sí ìlú Abẹ́òkúta, ló sì kọlu ọkọ̀ elérò náà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópónà ní ìpínlẹ̀ Ògùn, ìyún Florence Ọ̀pẹ, òun náà fìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀. Ó ní ṣẹ́rí ọkọ̀ elérò yìí, òun ló kó àwọn èrò 18, ìyún 18 passenger. Lára àwọn èrò 18 yìí, òun ni wọ́n sọ pé mẹ́jọ nínú wọn jẹ́ ọkùnrin, 10 sì jẹ́ obìnrin. Àwọn tí wọ́n fara kááṣá nínú ìjàmbá ọkọ̀ náà òun jẹ́ mẹ́ta jẹ́ ọkùnrin, mẹ́fà sì jẹ́ obìnrin. Wọ́n ní wọ́n farapa yánnayànna ni o, tí ìfarapa ọ̀hún tó sì pọ̀ púpọ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní ọjọ́rú Wednesday àná níbì kan bíi aago 7 àárọ̀. Bí kélédùmarè kó máa ṣàánú wa ká má rin àní fẹsẹ̀ sí o. Bákan náà káwọn ọlọ́kọ̀ kó máa ṣe dẹ́ẹ̀dẹ̀ẹ́dẹ́ o. Eléyìí náà ló mú mi wọnú ìròyìn mi o. Mo kúrò ní ìpínlẹ̀ Ògùn tiwantiwa, mo lọ sí ìpínlẹ̀ Oǹdó. Ẹ bá mi wọ́mọ mi o. Òun ni arábìnrin opó yìí ló ń tì bẹ̀nù àṣà lè pàdánù ọkọ ká tún pàdánù ọmọ. Arábìnrin kan rèé tó jẹ́ opó torúkọ rẹ̀ ń jẹ́ Ọpẹ́yẹmí Adégbóyèga. Òun ló ti wá ìjọba ìpínlẹ̀ Ondo, ló ti wọ́ wọn lọ sí ilé ẹjọ́ tó ga jù báyìí o, wípé kí wọ́n bóun wọ́mọ òun eléyìí tí wọ́n sọ pé ó sọnù torúkọ rẹ̀ ń jẹ́ Olúwaṣeun Ọmọnìyí, tó wà ní ọ̀dọ̀ àwọn tí wọ́n ń tọ́jú ọmọ kéékèèké ní ìpínlẹ̀ Ondo, ìyún juvenile home eléyìí tó wà ní ìlú Àkúrẹ́. Ọ̀ní gbígbé ẹjọ́ yìí náà lọ sí ilé ẹjọ́, òun náà ló ti ní ọwọ́ ẹni tó jẹ́ alámòójútó fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin àti adájọ́ àgbà ní ìpínlẹ̀ náà ló ti ní ọwọ́ wọn nù o. Arábìnrin yìí òun ni wọ́n sọ pé.
Ó pàdánù ọkọ rẹ̀ níbi oṣù mélòó kan sẹ́yìn, tó sì jẹ́ wípé wọ́n gbé arábìnrin lọ sí ilé ìwòsàn kan nígbà tó wà ní tó jẹ́ ọdún 2017. Lásìkò yìí, òun náà ni lẹ́yìn ọ̀sẹ̀ oṣù bíi 3, òun ni arábìnrin yìí ló gba ìtọ́jú nílé ìwòsàn. Wọ́n wá ní ó dá o, òun bó ṣe ń gba ìtọ́jú nílé ìwòsàn yìí, já mọ́ bọ́ kó ọmọ mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀, ká mọ́ bọ́ kó lọ sílé àwọn ọmọ kéékèèké eléyìí tó jẹ́ ti ìjọba, láti lè fún wọn náà láǹfààní àti lè gba ìtọ́jú eléyìí tó yè koro. Arábìnrin yìí, òun ló gbà ó láti fìkan nínú àwọn ọmọ rẹ̀ sílẹ̀, eléyìí tí ń jẹ́ Ọmọníyì, ẹ̀kọ́ wà ní ibẹ̀ pẹ̀lú wọn. Lásìkò náà ni òun náà ń gba ìtọ́jú. Àṣẹ̀yìnwá ó ṣẹ̀yìnbọ̀, nígbà tí arábìnrin Adégbóyèga yìí tó gba ìtọ́jú náà tán, tára rẹ̀ wà, tára rẹ̀ balẹ̀ dáradára, òun náà ni ó bá padà lọ sí ilé ìtọ́jú àwọn ọmọ kéékèèké yìí tó wà nílùú Àkúrẹ́. Níbẹ̀ ló ti ń béèrè fún, ó dá o, mo ti dé báyìí, ọmọ mi dà? Ẹ bá ń gbọ́mọ mi. Lọ́ba ní yes ma, ẹ mọ̀ ṣe jẹ́jẹ́ o. Ó dá ọmọ yìí, ó sọ pé ó ti papòdà, ó ti ṣaláìsí. Àwọn sì ti gbé ọmọ òun, àwọn ti lọ gbé lọ sí ilé ìtọ́jú òkú ilé tó wà ní ilé ìwòsàn tó wà ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ó ti wí, ó bá ní òun tẹkọ̀ létí, àbíamọ ó mà kú ọ̀rọ̀ ọmọ o. Ó bá tẹkọ̀ létí o. Nígbà ó débẹ̀ ló lọ béèrè pé ọ ní báyìí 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 kàṣá báyìí káwòdè. Àwọn tó wà nílé ìwòsàn náà bá ní àhà láìrú àsìkò tẹ́ pè yìí àti gbà tẹ́ sọ yìí, irú ọmọ tẹ́ ń sọ yìí, wọ́n máa gbé nǹkan tó jọrú ẹ̀, wọ́n ò gbé wá sí ọ̀dọ̀ wa o. Ó bá wò pé nǹkan míì máa ti fẹ́ ṣẹlẹ̀ o, ọ̀rọ̀ mọ̀ ti fẹ́ padà bẹ́yìn yọ o. Ló bá ní ó dáa o. Gómìnà Rotimi Akérédolú àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́ka ètí ń gbọ́ ọ̀rọ̀ àwọn obìnrin, pàápàá jùlọ ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́, ó yẹ wá gbà mí o, ẹ wá gbà mí báyìí. Ó ti ké gbàǹjarè lé gbogbo wọn lórí o. Ń gbò ké gbàǹjarè lé wọn lórí ló wọ́ wọn lọ sílé ẹjọ́ báyìí báyìí. Ìgbà tó wọ́ wọn lọ sílé ẹjọ́ ló bẹ̀rẹ̀ sí ní fà wọ́n lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ẹni tó jẹ́ ìkan nínú àwọn agbẹjọ́rò rẹ̀, èyí ọ̀gbẹ́ni Ojú Kẹ̀kẹ́ Mẹ́kẹ̀, òun náà ni ó tẹ̀lé lọ sílé ẹjọ́ níbi tí wọ́n ti fa ọ̀rọ̀ náà ní ẹyọ kọ̀ọ̀kan èjèèjì. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn Punch, ibẹ̀ náà la ó ti rí láàárọ̀ òní. Bí ká máa gbàdúrà ká fẹ́ fi àlàáfíà kó mọ ọ̀fẹ́ sí wa ni o, ká mọ̀ rí ìnira nínú ayé wa o. Ẹ̀ kí mọ̀jẹ̀sí kó sì máa ti ojú òbí ẹ̀, kó máa tójú òbí ẹ̀ rọ̀nù o. Ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìyá àtọmọ, ọ̀rọ̀ má yàtọ̀ o ní ìpínlẹ̀ Ògùn. Èdì májòdì wá, ẹ̀fún kò ní fún wa o. Ẹ wá wojú ọmọ yìí o, ọmọ kan rèé o tó jẹ ẹni 30 ọdún, 30 years, tó dẹ̀ mú àdá tó pọn ńgbò pọn igi ni wọ́n lérò pé ó fi ṣá, kò fi ṣá igi o. Igi tí wọ́n lérò pé ó fi ṣá yìí, òun náà ni kò fi ṣá igi báyìí, ẹ ló sì fi ṣá ìyá rẹ̀ lọ́wọ́ o. Ẹ arákùnrin òun lórúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀bámi Oyèlẹ́yẹ. Lásìkò yìí ni wọ́n sọ pé ó ti wà ní àgọ́ àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn níbi tí wọ́n mú lásìkò tí ó fi àdá eléyìí tó pọ́n dáadáa tó fi ṣáàyà rẹ̀, tó tún fún ní àpá míì eléyìí tí ń bẹ ní orí rẹ̀. Oyèlẹ́yẹ ni wọ́n sọ pé ó kọlu ìyá rẹ̀ ẹni ọdún 65, ìyẹn 65 years, tí orúkọ rẹ̀ ń jẹ́ Esther, ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, lórí àwọn ìṣẹ̀lẹ̀ àti aáwọ̀ eléyìí tí a ò tí mọ̀ tí ò tí fi ìdí ẹ̀ múlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní abúlé Akíbọ̀ ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn tiwantiwa yìí. Wọ́n ní ní àárọ̀ mọ́fẹ̀rẹ̀ ọ̀hún ní ọjọ́rú Wednesday, òun ni ariwo la nínú ilé wọn o. Nígbà tí ariwo la nínú ilé wọn, òun ni arábìnrin yìí tó ti dàgbà yìí ló ń pariwo láàrin ọ̀gànjọ́ òru. Làwọn olùgbé ibẹ̀ agbègbè ọ̀hún ni wọ́n bá túyáyá tó túyàyà Tí wọ́n tún yáyá jáde o láti wò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, irú ariwo rèé, ó lè ní ká dúró ni àbí ká máa sá lọ, iná ni àbí kí ni nǹkan ọ̀hún. Nígbà tí wọ́n máa débẹ̀ tí wọ́n wọlé, òun náà ni wọ́n rí Oyèlẹ́yẹyẹ tó dúró pẹ̀lú àdá eléyìí tí wọ́n ní ó ti pọ́n dáadáa, tó sì mú tó ti fi ṣáàyà rẹ̀. Ìkan nínú àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣojú rẹ̀ tí ó dárúkọ rẹ̀, òun ló sọ wípé ní kété táwọn rí ìṣẹ̀lẹ̀ ọ̀hún làwọn rí wípé àwọn bá àdá lọ́wọ́ Oyèlẹ́yẹyẹ. Ìgbà táwọn sì rí, àwọn rí pé ó ti gé ìyá rẹ̀ lọ́wọ́, ọwọ́ òsìn òun ni ó ti ṣá ìyá rẹ̀. Kódà ó ṣá ìyá rẹ̀ lórí àti ní ẹsẹ̀ débi pé egbò gidi báyìí tó jìn dáadáa òun náà ni ó wà níbẹ̀. Ní kọ́mọkébé làwọn sì dóòlà ẹ̀mí ìyá òun láti gbé lọ sí ilé ìwòsàn. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ ní ọjọ́rú Wednesday, ìyún ànáyé. Ọmọlọ́lá Odùtọ́lá òun ló ní lóòótọ́ àti lódodo ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀. Àfúrásì ọ̀hún náà ti wà ní àkóló wọn fún àwọn ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tó yẹ pé láti mọ ìdí pàtàkì kí ló rí lọ́bẹ̀ báyìí tó fi wàrú ọwọ́. Ẹ lágbára ṣe Èdùmàrè, ọmọ wa kò ní ṣekú pa wá, ẹ lágbára Ọlọ́run ọba òkè. Eléyìí ni mo fi ń wọ ìròyìn tí màá fi káàdì ẹ̀ lápá bíbá yìí kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní máa yànnàná ìròyìn eléyìí tó jáde ní àárọ̀ òní yìí. Èwo la mẹ́nu bà ń bẹ̀ kó tó di wípé a bọ́ sí abala yẹn? Ẹ jẹ́ kí n mú eléyìí. Ìròyìn yìí ló bani nínú jẹ́ púpọ̀. Lágbára ṣé Èdùmàrè, gbogbo abiyamọ tí ń gbọ́ mi àti eléyìí tó ń wò mí, wọn ò ní gbòkú ọmọ wa wá ká wa mọ́lé o. Mọ́tò onímàrìwò wọn ò ní gbé wá ká wa mọ́lé láṣẹ Èdùmàrè. Àwa la ṣiṣẹ́ ọmọ, àwa náà láti jèrè rẹ̀ lágbára ọba mi òkè. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní, òun ni wọ́n sọ wípé ọkọ̀ olùkọ́ kan òun ló gbá ọmọ akẹ́kọ̀ọ́ kan tó sì gbẹ̀mí rẹ̀. Ọmọ akẹ́kọ̀ọ́ yìí òun ni wọ́n pe orúkọ rẹ̀ ní Rofiat, ẹni ọdún 10, tó jẹ́ ọmọlé ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ girama Ìsìù Grammar School eléyìí tó wà ní Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní ọjọ́ ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ọjọ́ Jímọ̀, ìyẹn oṣù tó kọjá yìí, ní ọjọ́ 29, nígbà tí Rọ̀fíà tó pẹ̀lú àwọn ọmọ àwọn akin ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń ṣeré nílé ẹ̀kọ́ náà, nígbà tí wọ́n ń palẹ̀ mọ́ fún àkókò tí wọ́n máa fi lọlé níbi nǹkan bíi aago 1, òun náà ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún yìí ló ṣẹlẹ̀. Bí wọ́n ṣe ń ṣeré yìí, òun ni ọkọ̀ nìkan nínú àwọn olùkọ́ wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Délé tí wọ́n ti páàkì kalẹ̀ látàárọ̀ títí di ọ̀sán òun, ọkọ̀ òun náà dédé ló bá bẹ̀rẹ̀ sí ní fẹ̀yìn rìn o. Rọ̀fíà yìí tó jẹ́ ẹ̀kan nínú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ àwọn girama ti onípele àkọ́kọ́, òun náà ni ọkọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní fẹ̀yìn rìn bọ̀. Rọ̀fíà náà kò sì mọ̀ wípé ọkọ̀ òun náà fẹ̀yìn rìn bọ̀. Àwọn méjèèjì kẹ̀yìn síra wọn ni lójijì lọ́kọ̀ òun náà bá gbá Rọ̀fíà látẹ̀yìn wá o. Kò sẹ́ni tó wa ọkọ̀ o, ọkọ̀ fúnra rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀yìn rìn wá, kó tó di wípé àwọn ọmọ kéékèèké tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ké gbàǹjarè sí àwọn olùkọ́ wọn kí wọ́n tó dóòlà ẹ̀mí Rọ̀fíà láti gbé lọ sí ilé ìwòsàn eléyìí tó súnmọ́ wọn níbẹ̀. Nígbà tí wọ́n gbé lọ sí Ìsìn General Hospital, ibẹ̀ náà ni wọ́n gbé lọ. Nígbà tí wọ́n máa gbé lọ sí ilé ìwòsàn wọn, làwọn tí wọ́n ń bẹ ń lé ìwòsàn náà wá pé ọ̀rọ̀ ọmọ yìí ó mà ti kọjá ń bẹ́ẹ̀ ṣe rò, ẹ dákun, ẹ mọ́ gbé lọ sí Àgbọ̀wá General Hospital o. Nígbà wọ́n máa gbé délé ìwòsàn Àgbọ̀wá yìí, òun náà ni wọ́n fi díẹ̀ kalẹ̀ wípé eléru ó ti sọ̀gì o, ẹ pàjẹ́sí òní tójú òbí kú láṣẹ Èdùmàrè. Eléyìí jẹ́ ìròyìn tó jáde nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyì. Àti ọkọ̀ àti ọlọ́kọ̀, ìyẹn olùkọ́ tí wọ́n wà ní àgọ́ àwọn ọlọ́pàá báyìí. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, ó ti fìdí ẹ̀ múlẹ̀ yún Benjamin wípé iṣẹ́ ìwádìí ń lọ lórí bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún gangan bó ṣe ṣẹlẹ̀ lẹ́yìn nǹkan tó ṣẹlẹ̀ yé. Àwọn ọ̀rọ̀ ìta máa ń náǹfààní àti mú wá láàárọ̀ ní òun náà ni ìwọ̀nyí. Tá a bá lọ sókè lọ́hùn, tá a padà dé, a máa bẹ̀rẹ̀ sí ní máa yànnà náà àwọn ọ̀rọ̀ yìí lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. À ń lọ, kábọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti ń fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n ti inú ìwé ìròyìn ilẹ̀ wa jáde. Mo lérò pé ẹ ti jẹ ìgbádùn àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ṣé ti agbo ìròyìn eré ìdárayá ni ẹ ti rí nǹkan dìmú ní tí olómi ọgbọ́n ti mú wá fún yín náà ni. Mo lérò pé ẹ ti rí nǹkan dìmú nínú àwọn ìròyìn yẹn. Ẹ má wàá gbàgbé láti máa fi àwọn àtẹ̀jíṣẹ́ yẹn ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká wò ó, ojú ṣùnùkùn wo lẹ́yìn fi wo ọ̀kan lára àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ fi ránṣẹ́, àwọn alápá bí aláǹfààní láti mójútó láti bá yín kà á, torí pé àfi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kàn jẹ́ kí a pe àgbà níwèrè. Ká tó wá tẹ̀síwájú, ẹ ti mọ̀ wípé lábala yìí tẹ́ bá ti rí wa padà, a fẹ́ máa gbé àwọn ìròyìn kan tó ṣe gbòógì èyí tá a ti mú wá ṣáájú, a fẹ́ máa gbé wọn yẹ̀wò lọ́kàn òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ṣáájú ohun gbogbo. Ẹ má gbàgbé wípé a ṣì wà lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Instagram, gbàgede ìmọ̀_22 lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé pé àyè wà láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kan mẹ́rànkùn mi ò tó ta ẹgbẹ́ kìíní wá àwa ló kàn nípa ti ìpolówó ọjà. Ó yá, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, láì dáyín lágara ọ̀rọ̀, ìròyìn pọ̀ lẹ́ta ti mẹ́nubà, ṣùgbọ́n èwo la fẹ́ gbé ẹnu lé, la fẹ́ pẹ̀kẹ́ lù?
Láàárọ̀ yìí, ìròyìn tí mo fẹ́ ká tètè mẹ́nubà láàárọ̀ yìí, nítorí kò sí àkókò púpọ̀ fún wa, ṣùgbọ́n ká tó máa lọ, ká tètè mẹ́nubà ìròyìn yìí. Ní ọjọ́ Ìṣẹ́gun, ó ní ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó tó náwó wọn LASTMA nínú, tó ṣekú pa arábìnrin kan tó wà nínú oyún pẹ̀lú àwọn ọmọ ẹ̀ àti ẹni tó ń wa márúwá yìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tí mo kọ́kọ́ fẹ́ fà jáde nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó FRSC, àwọn náà tí wọ́n wà ní ìjọba ìbílẹ̀ Ìsọlọ̀ yìí, wọ́n ní àwọn jọ palà pẹ̀lú LASTMA, àwọn jọ ń lo àwọn ọ́fíìsì tó súnmọ́ ìtòsí ni. Nígbà tí àwọn ọmọ gànfẹ́ yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jà fún ẹ̀tọ́, ẹ bàbá pè wọ́n lọ́mọ gànfẹ́ lóòótọ́, ẹ jẹ́ káwọn àwọn tí wọ́n ń jà fún ẹ̀tọ́ yìí, kì í ṣe aya wọn ló jálàìsí, kì í ṣọmọ wọn, ṣùgbọ́n àwọn náà wò wípé àwọn kan báyìí kò bójúmu, ìtara ló ta wọn. Ọ̀rọ̀ tí mo fẹ́ wá fà jáde nínú ọ̀rọ̀ tí kọ̀mándà àwọn FRSC sọ pé ìṣẹ̀lẹ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ táwọn èèyàn máa wá fẹ́ wá kọlu àwọn LASTMA, tó jẹ́ wípé àwọn FRSC, ẹ̀ṣọ́ aláàbójú gbogbo, ni wọ́n máa kọlù. Tó túmọ̀ sí pé ìṣẹ̀lẹ̀ yìí tó ti ń ṣẹlẹ̀, àwọn LASTMA yìí wọ́n ti ń gbìyànjú àti kọjá ààlà wọn. Wọ́n ti ń ní àwọn aráàlú lára lọ́pọ̀ ìgbà tó fi mú àwọn aráàlú, kí aráàlú tó lè ní ìgboyà wípé ẹja lọ ọ́fíìsì wọn, ẹja lọ babẹ̀ jẹ́, ó túmọ̀ sí pé àwọn náà ti ṣe nǹkan kan o. Ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó lásìkò EndSARS yìí, tí àwọn ọmọ táwọn ológun tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn, táwọn èèyàn dẹ̀ dúró. Ẹ mọ̀ pé bí àgùntàn bí ò ṣe ní wo lórí tó, tá a bá lelelele títí tá a bá sùn kò gidi, á kọ̀yàn.
Abojú wọ̀nyí o.
Kò ní wo lórí ṣùgbọ́n akọ̀yàn. Bẹ́ẹ̀ náà ló ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ọ̀gá àwọn FRSC ẹ̀ka ti ìjọba ìbílẹ̀ Ìsọlọ̀ yìí tí wọ́n sọ pé òun ti kọ lẹ́tà sí ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá, òun kọ lẹ́tà sí àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti lè wá mọ ìgbésẹ̀ tí wọ́n máa gbé lórí àwọn LASTMA, wípé tí wọ́n bá ti gbé ìgbésẹ̀, ṣé káwọn kúrò ní wọ́n fi káwọn kúkú máa lo Ibẹ̀ yẹn mọ́, débi wípé àwọn èèyàn wọn ò ní wá ṣe àkóbá fún àwọn ọmọ tó jẹ́ ti tọ̀dọ̀ wọn tí kì í ṣe LASTMA. Tó ń gbà tí nǹkan tí ń ṣe tẹ́lẹ̀ yìí tó ti ń ṣẹlẹ̀ báyìí, nígbà tí a mọ̀ pé lè ṣẹlẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkó, olójú òní lajú ẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kò wọ́ o, olójú òní lajú ẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kò wọ́. Nígbà tí àwọn FRSC táwọn náà wọ́n ti fẹ́ sá lọ kúrò báyìí, ó túmọ̀ ọ̀gá àwọn LASTMA níbẹ̀, àwọn akọ̀ròyìn gbìyànjú àti bá wọn sọ̀rọ̀, wọn sọ̀rọ̀, wọn ò fèsì kankan lórí ẹ̀. Kí ló dé nígbà tí ìjọba rán yín iṣẹ́, iṣẹ́ tí ìjọba wa rán yín tẹ wá fi ń ṣekú pa àwọn èèyàn? Ó dáa, tó bá jẹ́ ẹ̀kan nínú àwọn arábìnrin yìí, ó jẹ́ ẹ̀kan nínú ìyàwó LASTMA kan ń kọ́?
Kí ló máa ṣe?
Kí lẹ ṣe? Ṣé kìnìún agbámọ̀tẹ́kùn lọ́lé ẹjọ́ ni? Kí ni wọ́n ní gbámọ̀tẹ́kùn lọ́lé ẹjọ́? Ẹ gbogbo ẹ gbogbo ẹ, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀.
Ẹ jẹ́ ká tún àárín yẹn ṣe torí pé ó bọ̀, ó ń bọ̀ báyìí, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ wọn ní táláìṣẹ̀ bá ń jìyà ẹ̀ṣẹ̀, olódodo á máa pín bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Tólódodo náà bá ṣe bẹ́ẹ̀, tó bá rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, ó ṣeéṣe kó tóun náà bá mọ̀ ń bá rẹ̀ kó jìnnà sí àwọn aláìṣẹ̀ yìí. Ọ̀rọ̀ yìí ó fẹ́ dàbí pé à ń pẹ̀kẹ́ lù ú ó pọ̀ jù, à pẹ̀kẹ́ lù ú ó pọ̀ jù, ṣùgbọ́n torí àwọn nǹkan tó lè mú wá lọ́jọ́ iwájú la ṣe ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí.
Torí àwọn àtúnṣe,
Ẹ má yẹ kí a fi ojú fò dá, torí pé ọjọ́ iwájú gbogbo àwọn òṣìṣẹ́ yìí ó ṣe pàtàkì. Àwọn náà ní mọ̀lẹ́bí, wọ́n ní aya, wọ́n ní ọmọ ńlé o. Ẹ dákun, ẹ má jẹ́ ká fi ẹ̀mí wọn wéwu. Ó tán lẹ́nu, ó kù síkùn. Tábánikà wo ti ròyìn eré ìdárayá, òun ni wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, ìyẹn D Tigers, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n mórí ìwà fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n jáwé olúborí o nígbà tí wọ́n na orílẹ̀-èdè USA pẹ̀lú àmì ayò 75-70 níbi ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ èyí tó ń lọ lọ́wọ́.
Orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́nà.
Àná wọn ìgbà kí tí wàá ṣọ̀kẹ́, ìgbà kejì rèé tá máa nà wọ́n. Àti kọ́kọ́ bá wọn pàdé nínú ọdún yìí, àtún nà wọ́n lẹ́lẹ́kejì.
Mi ò ní dúró kó ṣọ́ọ̀kì.
Eléyìí ló fún wa ní wípé àwa náà alẹ́nu tá bá sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù aláfi ọwọ́ sọ sínú apẹ̀rẹ̀. Ẹ wo, ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ o, bó tẹ̀ jẹ́ pé wọ́n pàdánù láti lọ ṣojú wa lórílẹ̀‐èdè France níbi ìdíje 2024 Olympics Games.
Wọ́n ń tún ara
Wọ́n wá ń tún ọmọlúwàbí wọn ṣe láti ṣe kíni, láti máa bá wa bu òróró ìtura sójú ọgbẹ́ èyí tí wọ́n ti dá sílẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ká máa fi èyí ṣe lọ láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó ní yán ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín o, torí afárá tiwa tún ṣí lónìí, ó tún lọ, kì í ṣe fún ti àrùn, kì í dẹ̀ ń ṣe fún ti ikú. Títí gbà míì tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Máa wọ́ ọgbọ́n kú ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n tẹrú yẹn kò pin síbì kan. Ire o, ire kàbìtì.
Láyọ̀ la ó fi pàdé. Àwa tá a dágbére lénìí náà látún pàdé nígbà tó bá máa fi di ọ̀la. Ànífẹ́ nìkan kan ló wa ṣàwátì, bẹ́ẹ̀ la ò ní ṣàárẹ̀ láṣẹ Èdùmàrè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, Oyènẹ́kan ló kọ́ bàbá mi. Olómi ọgbọ́n ló ń sọ wípé òní yìí á sàn wá síre, á sàn wá sówó, á sàn wá sáìkú baálé ọ̀rọ̀, á sàn wá sọmọ láṣẹ Èdùmàrè. Láyọ̀ láyọ̀ la ó pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.